Ẹ̀yin èèyàn wa, Canada lẹ́ ń wò lókè yẹn, níbi tí DG fún gbogbo diaspora pátápátá, ìyẹn ọmọ Nàìjíríà tó wà lókè òkun sáàbàdà ẹ ní gbogbo orílẹ̀-èdè tó wà lókè òkun, ìyẹn Àbíkẹ́ Dábírí, ni wọ́n ti ṣe àbẹ̀wò sí ìkan nínú àwọn ilé àtìpó ní Canada lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ wípé ọmọ Nàìjíríà kan kú ní ọjọ́ Wednesday ní ọ̀sẹ̀ tó kọjá, ni wọ́n ti ní àwọn fẹ́ mọ́ yẹ báwọn ọmọ Nàìjíríà ṣe ń ṣe ní àwọn ibi tó ti lọ jẹ àtìpó. Ẹ kò sẹ́ni tó kú lọ́tẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n rè ṣàbẹ̀wò sí wọn ni wọ́n sì rè bọ́n kẹ́dùn, torí gbogbo nǹkan ńlá kọjá, ìta ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń sùn. Wọ́n sì ní àwọn míì tún wá tí wọ́n fún wọn ní agége búrẹ́dì níbẹ̀ náà, wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló sì tú yáyá tí wọ́n ti ní ìwé ìgbélùú tán ní àwọn ó ṣèrànlọ́wọ́ fún àwọn aráabí. Ṣùgbọ́n ìyá wa sọ bótò lọ́rọ̀ o. Lára ọ̀rọ̀ tán sọ náà ni wípé wọ́n ní Canada mọ̀ wípé irọ́ làwọn ọmọ Nàìjíríà ń pa. Wọ́n sì tún sọ, wọ́n ní ìjọba Nàìjíríà ò ṣetán láti ran àwọn aráabí lọ́wọ́, n tó lé wọn kúrò nínú ìlú náà ni ó lé wọn padà. Wọ́n sọ ọ̀rọ̀ tó pọ̀, ẹ jẹ́ á gbọ́ lẹ́nu wọn náà, torí Yorùbá bọ̀, wọ́n ní ẹnu onípọ̀n láti gbọ́ pọ̀n. Bá a bá gbọ́ ní èèbó tán, á wàá tún Yorùbá.
A shelter where you saw that I visited means a place where when you come to Canada, you get to the airport, you now hold your hands up and say, "Hey, I'm here, but I have nowhere to go to." No matter your circumstance, they're going to be kind enough to you to say, "Okay, we'll put you somewhere." So that is a shelter. So what you saw there were Nigerians who got there without proper documentation, who went there and said they're coming as tourists. And then some exceeded their tourist visa and said, "I'm not leaving your country anymore." So there, that is a shelter. So what Canada does is take you somewhere where you'll stay. And then you're going to say, "Well, I want to be your citizen. I want an asylum." Then rather than send you back immediately, they'll listen to you and say, "Why do you want an asylum in our country?" Then if you convince them, they'll say, "Okay, we can give you a place to stay before we take a decision on you." That is a shelter. So Canada is overstretched from what we found out, with many, many people, well, saying that, well, they want to stay and they don't want to leave. So they put you where they can put you. So when they put you there, what we did was went to visit them, give them food, a bit of support. And you saw Wale Rabiu, one of Agege Bread, give them bread. There's a lady there, Pastor Vivian, who runs a food bank to give them food so that they can eat. And then the mayor of Brampton, whom we met earlier, had said he's going to provide 800 more beds. So what you saw there, in the evening, they're going to put their mattresses on the floor. Wherever you find yourself, then you sleep. So that's the external view of the shelter. So on the floor in the evening, 800 people, 1,000, I don't know the number, but you're going to put your bed. And don't forget that not just Nigerians, you're going to put mattresses on the floor if there are mattresses. If there are no mattresses, you're just going to sleep on the floor. So that is what a shelter is. And for us, the advice, and here's a very important message, which I took to them. The Nigerian government cannot help you, but we can sympathize with you and say, for the next person, hoping that, let me run abroad and then raise my hands up, seek a shelter. Some said, "Oh, we're being persecuted by Boko Haram." Some said, "We're being persecuted because we're gay." Now, here's the thing. They know the truth. They know you're not being persecuted because you're gay. You have cross-dressers in Nigeria who are even on social media telling you that they are cross-dressers. So they know the truth. At the end of the day, if they deny you that asylum, they're not even going to deport you. They're going to leave you. Then trouble starts. How do you survive?
My people, now una don hear from Abike Dabiri, wey be DG for Diaspora Commission for all Nigerians, no be only for Canada. Na for all obodo oyinbo everywhere, everywhere, na im she dey represent. But no capping, no capping, because madam don come out now as she visit another shelter wey where dem dey accommodate people wey dem don raise up their hands, wey dem dey seek for asylum, wey dem dey seek for refugee. She don explain many many things give us, but I wan ask una Nigerians, as she talk am so now, some Nigerians no dey happy with am, say she don go cast everything. Say why she go go talk say Nigerians dey lie? Why she go go talk say people wey go seek for asylum? Nigerians dey para say why she go go dey yarn akpata say Canada even know say na lie, all those people dey lie, and yet you carry yourself go there, go dey sympathize with them. They even give them bread, agege bread, and she even talk say Nigerian government no get any help wey dem go render give anybody o. Unto say no be Nigeria send dem go there, and na dem dey find wetin no loss. So, but many Nigerians don dey react say, okay, if Nigeria no fit help dem, Now wey dem don find another option take japa, why you come dey misyan? Why you dey yarn akpata? Why you come still dey cast dem for the Canada government side? Why you no fit help dem? Leave dem. You for leave dem alone instead of casting dem again. No go make life unbearable for dem. Òun náà lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn wa ń lé nílé olóko lẹ́yìn odi. Ṣe mọ̀ pé láìpẹ́ ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Canada tí wọ́n lọ́mọ Nàìjíríà kan kú sínú òtútù? Bẹ́ẹ̀ náà sì ni Àbíkẹ́ Dábírí tó jẹ́ ọ̀gá àgbà ní iléeṣẹ́ tó ń rí sí àwọn tó mójútó àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun ló ti rìnrìn àjò lọ sí Canada o. Lóòótọ́ kì í ṣe ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ló lọ. Shelter míì, ibi tó ń pè ní shelter àti ṣàlàyé ẹ̀ fún wa, ibi tí àwọn àtìpó máa ń dúró sí, àwọn tó rè káwọ́ sókè fún asylum láwọn tí wọ́n fẹ́ gba ìwé ìgbélùú orílẹ̀-èdè tí wọ́n lọ, tí wọ́n ti lọ káwọ́ sókè. Bẹ́ẹ̀ ni ibẹ̀ ló lọ tí tó sì rí àwọn ọmọ Nàìjíríà míì tó tún pọ̀ rẹpẹtẹ tí ó sì gbà wọ́n yànjú. Ṣùgbọ́n ìyá yìí tún sọ bótò lọ́rọ̀ tó jẹ́ wípé ó sì fi dá wọn lójú pé kò sí tí ìjọba Nàìjíríà fẹ́ ṣe fún wọn o. Lọ́dọ̀ ìjọba náà ti sá kúrò, Nàìjíríà náà ti sá kúrò, pé àwọn tilé gan wọ́n ń kérora. Bẹ́ẹ̀ náà ló sì fi ọgbọọgbọ́n ló tún fi tú àṣírí wọn fún ìjọba Canada wípé irọ́ ni gbogbo sórí tí wọ́n mọ̀ ń múlẹ̀ pé wọ́n mú gbẹ́lẹ̀ fún ìjọba Canada ni, pé gbogbo irọ́ tán máa ń pa wípé gay làwọn, wípé Boko Haram ló lé àwọn kúrò Nàìjíríà, pé wọ́n sàmọ́ sọ oríṣiríṣi ìtàn ni wọ́n máa ń múlẹ̀ fún àwọn ará bíi lẹ́sù wípé wọ́n wá ìwé ìgbélùú wọn tàbí wọ́n fẹ́ di ọmọ ìlú wọn, wípé àwọn aráabí náà sì mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Lẹ́yìn tí Àbíkẹ́ Dábírí sọ̀rọ̀ ìtàn bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà bọ́ sí orí ẹ̀rọ alátagbà, ẹ̀rọ ayélujára. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú wọn hàn. Wọ́n ń sọ ohun tó wà nínú wọn wípé òṣàbò lè gbèmí, kí ló dé tó fi mí lẹ̀ bó ṣe bá mi? Kí ló dé nígbà tí ìjọba Nàìjíríà ò lè ràn wọ́n lọ́wọ́, tí ò lè help wọn, tí ò lè sonídùúró wọn, kí ló dé tí ìwọ tún wá gun ọkọ̀ bàálù tó rìnrìn àjò rèé bọ́n bẹ́ẹ̀, tó wá tún lọ sọ̀sọ́kùsọ, tó rèé sọ fún ìjọba Canada wípé wọ́n mọ̀ pé rọ́ ni wọ́n ń pa? Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà ni kí ló dé tó lọ ń sọ fún wọn wípé ìjọba Nàìjíríà ò lè help wọn? Ṣebí àwọn náà ò dúró de ìjọba Nàìjíríà náà fi sá kúrò nílùú tá ń ránṣẹ́? Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà ń bi ìyáàfin Àbíkẹ́ Dábírí, ẹ bá wa dáhùn o sí ọ̀rọ̀ táwọn ọmọ Nàìjíríà ń bí yín, torí àmọ̀dí tí ẹ ṣe rèé tú òwò àwọn ọmọ Nàìjíríà ta, àbí kí tó ló lẹ́nu kí èèyàn lè lọ kéèyàn rè káwó òkè nígbà tí ìṣe wípé ẹ ṣe ni wọ́n rè jalè lọ́hùn. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ míì wà tí ìyá yìí náà sọ ò tí ó mọ́gbọ́n dání, tí ó sì jẹ́ ká mọ ohun tí ojú àwọn ọmọ Nàìjíríà ń rí ń bẹ̀. Lákọ̀ọ́kọ́, wọ́n sọ̀rọ̀ nípa wípé ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni wọ́n ti deport wálé bọ́n ṣe wà wọn, torí ẹ̀ ni wọ́n ṣe ráàyè nínú ilé tó jẹ́ pé ìta ni wọ́n ń sùn, pé wọ́n ti deport ọ̀pọ̀lọpọ̀ wọn, pé wọ́n sì ṣetán láti san owó bàálù wọn padà sí Nàìjíríà, pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì wà lẹ́wọ̀n, pé eléyìí torí kó yọ náà gan ló sì wà ń ta òun tí ó sì rí bẹ́ẹ̀dì tí fi ń sùn, wípé ká mọ́ sì gbàgbé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rèé sàtìpó yìí, tó rèé káwọ́ sókè fún asylum, wípé ìrìn àjò náà sọ fún Canada páwọn fẹ́ rìn, wípé bẹ́yìn ó bá kọ́lé, yóò kọ́kọ́ wo ilẹ̀ ibi tí ó kọ́lé sí, bẹ́ẹ̀ ni yóò sì ṣe foundation dáadáa, wípé foundation wọn mẹ́hẹ̀, wípé amúkùn ẹrù ẹ wọ́ wọn ní òkèlè ń wò ní ẹ wò sàlẹ̀. Wọ́n ní ìsàlẹ̀ ni ọ̀rọ̀ ti wọ́ wá ńgbà tí ẹ sọ fún ìjọba Canada wípé ẹ fẹ́ sí é lọ ìlú wọn, ẹ fẹ́ wá lu wọn fún bóyá bíi ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3, ìyẹn tán pè ní tourist visa. Nígbà tẹ́ wá dọ̀hún tán, ẹ wá rèé ju ìwé ìgbélùú Nàìjíríà tẹ́ ẹ̀ mú bọ́ọ̀lù, ẹ lọ jù, ẹ jù sígbó. Ẹ wá sọ wípé ẹ fẹ́ káwọ́ sókè, ẹ wá ń parọ́ wípé ẹ kankan ló léyìn, ogun lè ń dé, Boko Haram léyìn, ìmíì ní gay lòun, wọn gbọ́n láàyè kóun ṣe gay òun ní Nàìjíríà lòun ṣe sá wá, wípé àwọn ará bíi pé wọ́n mọ̀ pé rọ́lẹ̀ ń pa. Kí ló dé tẹ́ ẹ̀ ṣe kúkú sọ ńgbà tẹ́ ẹ fẹ́ lọ gba visa lọ́wọ́ wọn wípé kì í ṣe ìrìn àjò pẹ́ kàn fẹ́ wá sí é àbẹ́fẹ́ wá wòlú wọn ni ẹ wá ṣe? Ìmíì á ní holiday lásán làwọn fẹ́ wá ṣe, wọ́n kó gàárì, wọ́n kó àpò ẹ̀wà, holiday ọ̀sẹ̀ 2 Wípé gbogbo eléyìí ni ìjọba Canada mọ̀, ṣùgbọ́n nítorí pé àwọn náà wọ́n ní ìdí èrò, ṣùgbọ́n wọ́n ní bí wọ́n ṣe ní ìdí èrò tó, wọ́n ní Canada ti kún àkúnfàyà o. Ohun tá a gbọ́ lẹ́nu ìyá wa Dábírì nù kí náà sọ tẹ́lẹ̀ nígbà tó jẹ́ pé aṣojú ìjọba ni wọ́n, àwọn náà wọ́n fẹ́ẹ́ gbè síjọba Nàìjíríà lẹ́yìn ẹ̀ torí ẹ̀ ta lè ṣinṣin ó gbè ẹ̀ bí òun ṣe légbò. Nídìí èyí, ẹ̀yin èèyàn wa pátápátá, ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ̀yin olùmọ̀ràn tí Ọlọ́run fún lọ́gbọ́n àtìmọ̀ye, ẹ bá a dá sọ̀rọ̀ yìí ó ṣé ń tí ìyá wa Àbíkẹ́ Dábírí sọ ṣódà àbí ó kù díẹ̀ káàtó? Nítorí wípé gbogbo àwọn tí wọ́n ti ẹ̀ fojú hàn nù kámẹ́rà ọ̀hún tán jọ lọ bẹ̀ báwọn, wọ́n ti rógo, nítorí ẹ̀ fúnra ara wa náà la lọ́ọ́ pera wa ní ta jẹ́. Wọ́n láwọn rèé bá wọn kẹ́dùn ni, àwọn rèé sympathize pẹ̀lú wọn nítorí arákùnrin tó kú ní ìjẹlò làwọn ṣe ní káwọn máa lọ káàkiri káwọn ṣe àbẹ̀wò. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìyá wa tún rèé sọ ń bẹ̀, ọ̀rọ̀ tó burú jáì ní o. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn lè mọ́ rò ó débẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti bá wọn rò ó débẹ̀. Kí lẹ lérò? Ẹ bá ń kọ sábẹ́ comment section. Àbíkẹ́ Dábírí ti sọ wípé ìjọba Nàìjíríà ò ní ìrànlọ́wọ́ kan pàtó tí wọ́n ṣe fún àwọn tó jápa. Wọ́n sì tún sọ wọ́n ní bẹ́ẹ̀ bá jápa, tẹ́ ń talé, tẹ́ ń ta ọ̀nà, wípé kẹ́ ẹ rò dáadáa o, ibi tẹ́ ń lọ́nu o. Ìyẹn shelter náà ń pè bẹ́ẹ̀, níbi tí àwọn àtìpó tán máa ń káwó òkè. Àtiwọ́ tí o gba visa visiting, ìyẹn tourist visa, tán fún ọ ní ọdún 5, tó o sì ti sọ ń bẹ̀ pé ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3 ó pọ̀ jù ló fẹ́ rèé ṣe ń bẹ̀, pé ó fẹ́ rèé ṣe ń bẹ̀ ni ó fẹ́ rèé náwó nílùú wọn, tó o wá débẹ̀ tó o lọ́ọ̀ lọ́mọ́, tó o lọ́ọ́ jàtìpó wípé à ṣé báyé ṣe rí nù, pé ká ẹ mọ̀ bọ̀ nílé o, kí lẹ̀ ń sá lọ fún, pé ìjọba Nàìjíríà fẹ́ràn yín, pé iṣẹ́ ó wà, owó tó ná, oúnjẹ ó sì pọ̀ ń lù ú, pé kí lẹ̀ wá ń sá lọ, kí ni láríjà pé ẹ̀ ń jápa tí ẹlòmíì ó ta dúkìá dúkìá bíi 10 million, 20 million tí ó rè kówó rẹ̀ sórí jápa, pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ shelter tí wọ́n pè ní ibi tí ilé àwọn tí ò níwèé, ká kúkú pé báwọn ilé àwọn tí ò níwèé ìlú, ìwé ìgbélùú, pé ibẹ̀ náà ń pè ní shelter, pé ó wàá kó gbogbo 20 million, gbogbo dúkìá bàbá rẹ, tìyá rẹ, tiẹ̀ náà tó tà, ó wàá kó gbogbo òun, ó rè máa fi gbé ilé àwọn tí ò níwèé, ilé àwọn tí ò ní ilé lórí, wípé kó rò dáadáa wò pé bó o bá kó 20 million dúró Nàìjíríà tó fi ṣòwò, pé yóò bá nǹkan dé o, pé ọ̀pọ̀lọpọ̀ náà ló sì ti ṣerú nǹkan báwọn tó jẹ́ wípé nígbà tán dọ̀hùn ni wọ́n tó mọ̀ òótọ́ tí wọ́n já padà, pé òtútù ń tiẹ̀ rèé, àwọn táwọn jálejò gan àwọn ò lè lo ìṣẹ́jú 15 ń ta débi wípé àwọn ò wà tẹ́ní, àwọn ò tẹ́ bẹ́ẹ̀dì, àwọn ò ní àwọn fẹ́ tẹ́ tẹ́ǹtì ìta káwọn ò lè sùn, wípé bàbá wọnú ilé àwọn èèyàn pọ̀ bàbí o, kì í sì sọmọ Nàìjíríà nìkan ni wọ́n fẹ́ jẹ àtìpó, pé nígbà tó jẹ́ wípé ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ wá ṣe ní Canada, péjọba Canada ò ṣe arrangement fún yín pẹ́ ń bọ̀, wọn àti ẹ̀ka yín kún pẹ́ ń bọ̀, nígbà tẹ́ ẹ dọ̀hún lẹ́tẹ̀ ṣéǹjì, ẹ ṣéǹjì ọ̀rọ̀, ẹ ṣéǹjì ọ̀rọ̀, pé ohun tó fàánù táwọn náà ṣe ń ṣe bí ẹni wípé àwọn ò rán yín, pé bó sàwọn náà Nàìjíríà àwọn ò ní rán yín, nígbà tó jẹ́ pé àwọn fún yín ní visa láti wọlé, kẹ́ ẹ wá wo bí Nàìjíríà ṣe fáìn tí ẹ wá débẹ̀ tán, ẹ wá lẹ́ẹ̀ lọ́mọ́, pé ọ̀nà dà tí àwọn ò ní ṣe báwọn, àwọn ojú àwọn ò ṣe jù bẹ́ẹ̀ lọ o, pé sáàsì rántí tó wáyé ní ìgbà Ghana must go, pé n tá a ṣe fáwọn Ghana nù, wọ́n ṣe fáwọn náà ní South Africa, pé gbogbo òlu ni mo ṣe, pé Canada tiẹ̀ gbìyànjú, ṣùgbọ́n irọ́ ni gbogbo ọmọ Nàìjíríà ń pa, gbogbo àwọn ọmọ Nàìjíríà tó rè jàtìpó, ẹ gbọ́ sí rọ́lẹ̀ ń pa. Wọ́n tún ti kó bá àwọn àwò gbèsè táwọn Canada ó tún gbé ní ìsìn, torí àkóbá lèmi ka eléyìí sí o. Àwò ìgbésẹ̀ nígbà tí odidi ambassador DG fún diaspora, wọ́n gbọ́rọ̀ ẹnu rẹ̀, òun ni DG fún gbogbo diaspora, gbogbo àwa tá a wà ń lo èbó, wọ́n gbọ́rọ̀ ẹnu rẹ̀, ó sì ti sọ pé irọ́ ni gbogbo àwọn tó wá jàtìpó tí wọ́n wá pa o, pé irọ́ náà ń pa kiri o. Ẹ̀ẹ́rì gbèsè tí Canada ó gbé ní ìsìn. Borí bá yọ ọ́, orí yọ ọ́ nù, kọ́ ọmọ dúpẹ́ o, ẹni orí yọ ó di lé. Ìyá wa ṣe ń tẹ̀ sí sọ ìdá tẹnu yín ń jó bòlòbòlò, ìwọ̀n ọmọ yín lẹ́nu ni. Ó dá àwọn ẹ̀yìn yẹn wọ, ẹ bá wa sọ síbẹ̀ o, só dáa lọ́dọ̀ tiyín, torí Ìlú gángan lọ̀rọ̀ iwájú ló kọ sẹ́lòmíì, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì o. Ibi ó bá kọ sí, ẹ jọ̀ọ́, ẹ bá ń kọ síbẹ̀. Yorùbá náà ló sì bọ̀ tán ní bó bá kọ wájú sí ọkọ ọ̀tá, tó bá kẹ̀yìn sí ọkọ ọ̀tá o, tó bá kù wọ nìkan kọ́ wá tèrò ara rẹ̀ pa. Ẹ bá ń sọ ń tẹ́ ẹ lérò sábẹ́ comment section. Ẹ mọ́ sì gbàgbé, ẹ bá ń pín o, kó kálé kó ká oko o, tí àwọn káwọn ọmọ Nàìjíríà tó wà lọ́hùn kán tètè yá mọ́ o, torí wọ́n ní ó wá bá wọn, ó lòun lọ sympathize pẹ̀lú wọn ni o. Àwọn tó rèé fojú wọn hàn kán tètè yá rí tí ìyá wa sọ pàkóbá ló wá kó bọ́n o. Ó dáa o, kò ní jù báyìí lọ lórí ètò lẹ́ni oníyan sí ọlọ́bẹ̀ sí àwọn tá a fẹ́ jẹ́ náà kó àìbínú jẹ́ta láti mú nípa sẹ́tà kan níbi tọ́mọ Nàìjíríà kú sí. Ìmí ìtúnlélẹ̀ àtún ohun tẹ́lómi ò sọ lọ́la o. Oníyan sí ọlọ́bẹ̀ sí, ẹ̀sìn àfìrè pàdé lọ́jọ́ mi. Ẹ bá pín kó kalẹ̀.